Olórí aládé. Àjàláyé ìpè ní ẹ̀rù àmẹ́rì gángan lé àmẹ́rì gángan òde. Èrè ẹ̀jíbẹ̀ wà kí èrè ẹ̀jíbẹ̀ àlàkà ọmọ àpá ọmọ ẹ̀kọ́ ṣẹṣẹ lórí ẹbọ náà ní òrì. Àjàláyé. Àjàláyé. Títí àjàláyé. Ìpè ní òrì. Ayíkísí oògùn. Àbùsí oògùn. Òkè lẹ́yìn Ifẹ̀. Ó tẹ́ sọ bí igbá. Ṣàngó ló ń bẹ̀ lákòóso. Àlàkà ọmọ pẹ́ẹ́rọ̀. Àlàkà fọwọ́ kan gbọ́dọ̀. Ọmọ kan gbọ́dọ̀ ogun. Ìpè ní èrù gẹ̀gẹ̀. Yán kan bí ọgbẹ́. Yán kan bí ọgbẹ́. Ìpè ní òrì. Àjàláyé.
Àbọ̀ bálàmọ̀ bá o, àbọ̀ bálàmọ̀ bá.
Olórí aládé. Olórí aládé. Amẹ́ríkà gán alẹ́. Amẹ́ríkà gán òde. Èrò àbúrò olúmọ̀ òòrè. Èrò àbúrò ọmọ dọ̀dọ̀ tó tẹ́
Adéyẹ̀dí sọ̀rọ̀ ni. Òye bàbá mi wá lògbó balógun fẹ̀yìntì.
Thank you, thank you. First of all, I want to welcome His Imperial Majesty to Marlton, and also all of your official party that has come here to once again here in Prince George's County. We're so proud to see you here amongst us. Thank you, thank you, thank you for being here. Today, we want to share with you what we have here at the Marlton, our vision for the Marlton. Let you have some fun out on the golf course. Learn a little bit about golf if you don't know anything, and if you know a lot, that'll be great, because we've got 18 holes that if you want to stay and play, you're more than welcome to play here at the golf course. We want to say this is a day of fun, fun and relaxation. At this time, I would ask Remy, but before I do that, make sure I'm not the only one, but everybody has their phones turned off, please. Appreciate that. But before I ask Remy to come up here, I want to make sure, are there any elected officials here from the state or the county? So I know we had a few that were here earlier but had to leave. We had the former chair of the county council, Mel Franklin, was here to greet you. He had another important engagement because tomorrow is Father's Day. So I want to be the first one to say to all the fathers here in America, we celebrate Father's Day tomorrow. So congratulations to all of you. Okay. Up front, for those of you that weren't here yesterday, you know we have four owners of the Marlton Golf Course. Unfortunately, one of our owners, his mother passed away yesterday, so we're very sorry to hear that, or else he would be here. But our other two owners, Van Jones and Mr. Jimmy Garvin. And now I'm going to ask Remy to introduce the official party as well as His Imperial Majesty. Remy?
Kábíyèsí.
Love you all.
Welcome to Marlton. Again, it's an opportunity to present to you a great man of honor, a man who has done so many things within a short time in office, a man who is destined to take us to that next level in Africa, a man who came to the throne of his forefathers and are making impact on the widows, the youth, you name it, entrepreneurs. He is the man who Africa and the world has been waiting for to connect the dots with the world. And if you have been following his visit since his arrival, you would know that this is a divine visit. This is a divine arrangement. This is a call to bring all our African Americans, all our brothers and sisters, lovers of Africa, to come together through this resource that God has put in our care to take our world forward. I will be remiss if I don't appreciate the beautiful wife, Olori, Her Majesty, Wuraola Ogunwusi. Behind every successful man, beside every successful man, there is a successful woman, a woman of honor, a virtuous woman, a woman who carries herself with dignity and pride, a woman who we are all excited and happy to know, and a woman that we Will help us leverage womanhood in the face of the planet. I would be remiss if I do not appreciate all the kings, all the chiefs, all the leaders that are here, but I know I can't do that properly, so I will have to defer to my brother, Mr. Abiodun Olanrewaju, to come and do it the cultural way. So you have to permit me to have him come up and introduce the distinguished people in this audience to everyone, and of course, to the owners of Marlton. Thank you so much, Marlton, for having us. It's a privilege, and we look forward to bigger and better relationships because we know Africa is ready for you and we are ready for America. Thank you.
Well, for my sister Remi Duyile, we can do much better for her. Please, let's put hands together. What we have to do things the way we should do it in a cultural manner, and that is why before I do any introduction, with the kind permission of Imperial Majesty, may I call on the chiefs and the spiritualists in their order to come and do greetings for His Imperial Majesty in our traditional.
Kábíyèsí aláṣẹ òrìṣà. Kábíyèsí aláṣẹ. Wóó. Wóó. Wórí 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 aláṣẹ òrìṣà. Ẹbọ rẹ̀ afín. Èbùrì àdà. Ìrèrè àdọ́run o. Wóó. Wóó. Wórí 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 wàá ṣẹ́gun ọ̀tá. Wàá réyìn odi. Àjíǹde a máa jẹ́ wọn o. Wóórí wóórí wórí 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 ọ̀tá lé òkú tó kó òkú tẹ̀tẹ̀ ìjà lọ́run ipá rẹ̀ akáyé ìtò rẹ̀ agbẹ́rọ̀ ọjọ́ rẹ̀ adalẹ́ ọ̀nì ọlọ́nì ní gbàsí rẹ̀ ṣe adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ ó ní rí kú lára ọmọ ó ní rójòjò àyà ìwọ náà máa bá lọ́nì fọlọ́mí sí ọ ojúmọ́ rẹ lọ́ máa mọ́ ọ ọ̀nì rẹ lọ́ máa bọ́ sáyé rẹ ó kọ ayé ní jámọ́ lọ́wọ́ ayé ra bínú rẹ wàá jó pẹ́ wàá yọ̀ pẹ́ Ọlọ́run àfìgbàdì Ọlọ́run alálẹ̀ rẹ wa máa lọ rẹ wa máa bọ̀ rẹ o àjíǹde ara máa jẹ́ ò bàbá ẹ kú adébíláyọ̀ ẹ kú àpadà sílé láyọ̀ àtàlàáfíà o.
Aláṣẹ òrìṣà.
Ikú aláṣẹ òrìṣà. Ọ̀yọ́mọ lókólẹ̀ àlà sọ́dún. Ọba tí èjẹ́ kébi paláyà mẹ́fà. Bá a ṣe tó dáadáa tó padà dára kábíyèsí lónìí. Wóórí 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 aláṣẹ òrìṣà. Ẹbọ rẹ̀ àfín. Ètùtù rẹ̀ àgbà. Ìre rẹ̀ àdọ́run. Ará ọ̀run awúwọ̀. Wóórí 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 wàá ṣẹ́gun ọ̀tá. Wàá rẹ́yìn odì. Ọ̀tá ilé á kú. Toko á kú. Wóórí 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 ara wa lá. Ipá rẹ̀ akáyé. Ìtò agbẹ̀rọ̀. Oníránṣẹ́ rẹ̀ agbàgbẹrẹ. Wàá rójú sáyé. Wàá dọ̀pìtàn. Ojúmọ́ ire la máa mọ́ ọ. Okun ayé ní já mọ́ ọ lọ́wọ́. Tiẹ̀ la máa ṣẹ o. Ayé ní kọ́ ọ̀rọ̀ o. Bó o ṣe kó adébíyì láyọ̀ wà tó kó a padà sí Nàìjíríà láyọ̀ kalẹ̀. Ìgbéyàwó.
Àrólé Oòduà. Ṣé ọmọ irúnmọlẹ̀?
Dúdú ọba sórí dẹ̀rọ̀. Tọ́jú àlejò tọ́jú ilé. Ọba ìwọ olóhùn bí àrọ̀ ni.
Ọba Yorùbá kí ọ.
Wóórí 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 pẹ̀lú sáfín ẹ̀jẹ̀ sáfín wàá máa lọ rí wàá máa bọ̀ rí àjíǹde máa jẹ́ o olùsùkú èmi olùsùkú ara ẹlẹ́yìn bá ṣẹlẹ̀ ṣe o bọ́dẹ̀ fẹ́ kíjà Nàìjíríà rẹ̀ adùn jù bẹ́ẹ̀ lọ ọdún ilẹ̀ Yorùbá rí adùn jù bẹ́ẹ̀ lọ o. Wóórí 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 ọ̀tún lu àgbéjọ òsì lu àgbéjọ àti apẹ́ lórí Bàtà pẹ́lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ àìmọ̀ká, wàá ṣẹ́gun ọ̀tá, wàá rẹ́yìn odi, ọ̀tá àkọ́kọ́, ọ̀tá àbábá, amọ̀niṣeni, afàìmọ̀niṣeni, àṣetán bá ń dárò, wọ́n lọ́ máa réyìn rẹ o.
Lwaki ọba di o.
Ayé lóko, èṣù léyọ̀ ní ìrì, mo ní bàtà fẹ́tẹ́ wọ́n lọ́ máa réyìn rẹ o.
Isai.
Wóórí, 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 wọ́n tẹ̀lé sàlá máa ṣe o. Wọn ní kòkó, wọn nàná, oyè farawé, wọn bọ ọ̀yọ́rọ̀ mi kọ́, wọn ní afọtamọ́jú, wọn àjàká ọ̀nà dáadáa, wọn alára, wọn ajérò, wọn rọ̀gùn mẹ́kùn, wọn alákẹ́tù, wọn ọ̀rọ̀ ẹ̀gẹ̀jẹ̀, wọn ìlọ̀tún, iṣẹ́ àpéǹdà ṣe yìí, wọn akọ̀yẹ̀ sínú ilé, wọn akótì, wọn akópin, wọn alákọ̀tún làárẹ̀ ṣe, ọ̀tá àdàpẹ̀lẹ̀ ìfẹ́, ẹ̀dẹ̀ bàjẹ́ gba tiẹ̀ yìí o, ayé ìdàgúdú, òde ìlú àtòrò, èsì ìdàjoko pẹ́ o, àgbẹ̀ tí òrìbá fara lóṣù, abúlé má bitibiti re, wàá máa lọ máa bọ̀ rí o, ayé lè dá ọ, ayé lè sọmọlẹ̀ bẹ́ẹ̀ náà o, aṣọ yẹ ẹ̀kọ́ dé o, bọ́sẹ̀ kó àlejò àti máa kọ́ padà lẹ́tà láfíà o, wọ́n ní àgbẹ̀ kan náà ní tiẹ̀ náà o, láṣẹ òrìṣà máa pẹ́ mẹ́ o, máa pẹ́ o.
Lwaki ọba di o.
Àrólé Oòduà. Tí ọmọ irúnmọlẹ̀.
Ikú aláṣẹ òrìṣà.
Lúwakíọ́.
Ikú aláṣẹ òrìṣà.
Lúwakíọ́.
Ikú aláṣẹ òrìṣà.
Lúwakíọ́.
Èrúwà dájì.
Lúwakíọ́.
Èrúwà dájì.
Lúwakíọ́.
Èrúwà dájì. Mo wọ́kọ, mo wáyà, mo wáyé, mo bòńbá, ọ̀pára, ẹsẹ̀ para, àsìngbó, àsìntọ́, àyúnwáàsì, àsọpẹ́sọ.
Lúwakíọ́.
Kẹ́ máa yún, kẹ́ máa kẹ́sẹ̀ ní mọ́ sí o. Ọkàn rẹ̀ abalẹ̀ owó, abalẹ̀ ọmọ, abalẹ̀ àìkú bàbá rà. Òtítí bàbá ajé Olódùmarè àfihàn ọ. Èrúwà dájì. Èrúwà dájì. Èrúwà dájì. Mo wọ́kọ, mo wáyà, mo wáyé, mo bòńbá, ọ̀pára, ẹsẹ̀ para, àsìngbó, àsìntọ́, àyúnwáàsì, àsọpẹ́sọ. Kẹ́ máa yún, kẹ́ máa kẹ́sẹ̀ ní mọ́ sí o. Wàá ṣẹ́gun ọ̀tá, wàá rẹ́yìn odi o. Gbogbo ẹni bá ti ń dirú ibi torí rẹ, torí ilé rẹ, torí ìran rẹ, orí ara ọ̀tọ̀ ló máa jáde. Orí ọ̀pẹ bá ti sẹ́wọ̀n, á sẹ́ lérí ara rẹ̀. Bẹ́ẹ̀ àgbọ̀nsẹ̀ tẹ̀, á sẹ́ lu ara rẹ̀. Bí ó yóò kìtì ọ̀gá bá ti jìn, orí ara rẹ̀ náà ló jìn lé. Bí tẹ̀tẹ̀rẹ̀kú bá ti dúró, orí ara rẹ̀ ló máa dìlé. Bí ìbẹ́pẹ di torí ara rẹ̀ ló máa dìlé. Gbogbo ẹni bá wí òun torí rẹ̀ ló ṣe ń dirú ibi, orí ara rẹ̀ ló máa dìlé o. Òrìṣà ńlá rán sí kòtò ọ̀run o. Èrúwà dájì. Èrúwà dájì. Èrúwà dájì. Mo wọ́kọ, mo wáyà, mo wáyé, mo bòńbá, ọ̀pára, ẹsẹ̀ para, àsìngbó, àsìntọ́, àyúnwáàsì, àsọpẹ́sọ. Kẹ́ máa yún, kẹ́ máa kẹ́sẹ̀ ní mọ́ sí o. Ilé mi gígùn bí ọ̀pẹ lÓlódùmarè máa ṣe ọ́. Wàá rí èmi ló gbà, wàá rà àlàáfíà ló gbà, ọ máa sàárẹ̀ o. Nítorí àrùn alárùn ẹ̀rín sisi, àrùn alárùn òun kànìkàn, àrùn burúkú máa wọlé tì ọ́. Gbogbo máa bónúlé ẹ lọ́wọ́ máa bítíbitì rẹ. Ẹ bá ti forókọ̀ tó kúnlẹ̀, á máa fi tó sí rẹ dìde. Bá ti forókọ̀ sí dúlé, á máa fi tọ̀ tún dìde. Gbogbo yàrá lóyún àyíjọ́ paró bá ró kú o. Ibi bá gba abẹ́rẹ́ náà yóò gbókun ìdí rẹ̀. Ibi kejì bá gbà yín omi bẹ̀ náà lọ́ máa gbà kọ́. Ìwọ̀n ní bímọ odi o, ìwọ̀n ní lóyún gidi o. Ilé rẹ̀ àtútù owó àtútù ọmọ. Ọkàn rẹ̀ abalẹ̀ o. Àṣẹ òrìṣà pẹ́ lọ́rùn rẹ o. Aláṣẹ òrìṣà.
Kábíyèsí aláyélúwà, ìnìyàn ẹ̀yà Yorùbá, ọba wúwo lóhùn ẹ̀ẹ́kùn.
Wóórí, wóórí, wóórí. Ẹja yá jíṣẹ́, èkùn yá jíṣẹ́, yá tìrìkì mọ́lẹ̀, yá máa lọ re, yá máa bọ̀ re, ojú dá bitibiti re, wá tó fàlà bosùn, àtùpà tù lára o, àtù Amẹ́ríkà lára o, àtù Nàìjíríà lára o, láyọ̀ lẹ́kọ́ láyọ̀ máa kó àpadà sílé o. Wóórí, wóórí, wóórí. Ọ̀tún ló àpéjọ, òsì ló àpéjọ, adé apẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ àmọ̀kà, yá ṣẹ́gun ọ̀tá, yá rí èyàn òdì, ọ̀tá ilé á kú, oko á kú, ọdún ọdún tẹ̀lé gbàgbẹ́rẹ́, ọdún eku ọmọ, ọdún èso ojú àyà, ọdún akọ́sẹ̀ yìí tẹ̀lé abálùwẹ̀, àtọ̀kú tọ̀gẹ̀dẹ̀, lẹ́gẹ́dẹ́ orí ọ̀gá ayọ̀kọ́ mọ́so, ọdún akọ́sẹ̀ yìí abálùwẹ̀ o. Wóórí, wóórí, wóórí. Àwọn tí a ti ń sìn, wá wá sìn, ìyẹn ní nàná, ìyẹn ní kòkó. Kò sí mọ̀farawé, alára, ajérò, ọlọ́wọ́ rẹ̀ jẹ̀jẹ̀, ìdá àpẹ́yìn ìdásẹ́yìn, ìdá ìsúnú ilé, ìyá kòtì, ìyá kòpín, ìyá fẹsùn láre ṣe, nínú ẹ̀kọ́ Ilé Ifẹ̀, nípa ayé ní fọmọ ẹ lọ́wọ́, ayé ní tú ẹ mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́sẹ̀ kejì òrìṣà, kábíyèsí o. Ọkàn rẹ̀ abalẹ̀ o bàbá.
Tí ọmọ irúnmọlẹ̀.
Wa gbọ́ pé ojíire lónìí o, olóòjó àbànìkù mímí ọjọ́ fèrè ìlú eré bí mọ́tà takuntakun ọba tí ilé Ifẹ̀ hàn bí wọ́n kárí àgbààgbà Ifẹ̀ wọn kò kájọ ìlọjà ọba náà kọ́ lórúkọ tó ń pàṣẹ àgbàgbà bí èyí wọ́n tọ́ra jọ wọ́n pa sójú ìlú mẹ́kù wọ́n pa tán wọ́n mú oníkọ́mọ ìgbàlápé wọ́n mú kọ̀ọ̀kọ́ mọ́ bòrò wọ́n mú kọ́mọ ìdálù kan lẹ́fẹ̀ẹ́ ẹgbẹ́ ló máa fi sí lórí àwọn ni bí àṣẹ ní ejò ẹlẹ́jọ́ àṣà pẹ́ lẹ́nu rẹ o. Odùlógbò yìí ẹlẹ́yinjú ẹgẹ́ sàkámẹ́kì sùn ayémọ bí ọba igi dúdú àtẹ́wọ́ àjòjẹ́rán sàkùsà kò lẹ́ran tútù lẹ́ran gbígbẹ ọba ẹ̀mí rẹ̀ á gùn adarúgbó lọ́jà adẹniyì adẹni ẹ̀yẹ ọdún mẹ́ta lọ́dẹ̀ ẹ̀ pa ọdẹ̀ ẹ̀ pa tún níbọn pa tán ọdẹ̀ ẹ̀ pòfo níbọn pòfo ọdẹ̀ ẹ̀ pàdánù níbọn pàdánù àwọn náà yọrí sí rere o. Ọ̀ọ́ni ẹbọ rẹ̀ á fín ìrẹ̀ á dà èyí kàn á bọ́ ṣé ọmọ tara rẹ̀ ṣe òun làwọn dìde rere mi rere èrè náà ń jẹ́kú sèré náà ń jẹ́já àtọ̀kùtọ̀sà náà ń jórí ẹrin lá hàn kéré tí wọ́n nífẹ̀ẹ́ òkun hàn láti kékeré kéde hàn sọ̀rọ̀ kátẹ́kùn elúkélù kan tọ́ ni ọlákọ́lá kan tọ́lá ọ ni okùn tó kù tó fi èyí lè rìn èmi lè gbé lóko tán kólókun òun là ní kàn níbù kàn lóòrò dandan lọ́wọ́ yọ jórí dandan mọ̀ ìwọ́ yọjọ́ mọ̀ tèmi yọlọ tèmi yọlọ ọ̀kẹ́ hàn kéré tá gbọ́mọ̀ yọrí tí a yọrí tó wá yọrí sọ̀rọ̀. Àyà yóò ókè.
Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì Adéyẹyè ọba ríà kú iṣẹ́ Ọlọ́fin ọ̀run rán ọ. Òrìṣà òkè ló yàn ọ́ fún anífẹ̀ òdáyé ló wí kó gorípò bàbá ó bí ọ. Erùkùrẹ́ àmọ́dún àrèrè o. Bí bàbá mímí ràjò tí gbó ti jù akẹ́ róró. Ọmọ mi ràjò tí gbó ti jù akẹ́ o.
Amẹ́ríkà gánà, Amẹ́ríkà gánà òde, Amẹ́ríkà jíbẹ̀wà jí Amẹ́ríkà jíbọ̀ọ̀gùn sọ̀rọ̀, Amẹ́ríkà sábàrà nígbàrà, erin fi mí joyè kí n lọ́wọ́, fi mí joyè kí n bímọ, fi mí joyè ó kí n yọ̀nà yẹ o. Ìgbé ní òrìṣà.
Thank you very much. Distinguished guests, ladies and gentlemen. For those who have done this to His Imperial Majesty, showcasing our tradition and values and culture, let's put hands together for them. Your Imperial Majesty, I have your royal permission to recognize, appreciate, recognize and appreciate those who have been in your entourage, royal fathers from Nigeria, sound traditional rulers in their own domain, in making sure that everything here in US works very well. Imperial Majesty, I would like to start by recognizing and showcasing the Royal Majesty of Orangun of Ila, His Majesty Oba Oyedotun Oluwakayode Abdul. Now, please, I want to say again that we do not clap for our royal father, just say Kabiyesi. So again, Orangun of Ila, His Majesty Oba Oyedotun Oluwakayode Abdul Kabiyesi. And of course, I have Ajero of Ijero Ekiti in Ekiti State, the fountain of knowledge, His Majesty Oba Adewale Joseph Adebayo. Now, please, the mode of dressing of His Majesty today shows that he has something in common here. He's a golfer. Shall we say Kabiyesi again? So if you see him outside, don't think that you are mates. No, culturally you're not. But because of his mode of dressing, because he wants to tell us that he combines intelligence, academics with royal values, tradition and culture. Kabiyesi. And of course, we have our father, a graduate from the prestigious university in Nigeria, a man I find a thousand times inspiring. Of course, he is the Timi of Edeland, His Majesty Obalawa Murirudeen Adeshola. Distinguished guests, ladies and gentlemen, I have here a very distinguished Kabiyesi from the ancient Son of Akoko, and of course he's the Olubaka of Oka Akoko, Kabiyesi His Majesty Oba Adeleye Yusuf Adebori. Ladies and gentlemen, I have again His Majesty Olufon of Ifon Odudu Kingdom, Oba Almaruf Magbagiola. Well, I still want to recognize him in absentia, though he's not here in person, but he's on his way to join this entourage. Is the Alayemore of Ido Osun, Oba Adedapo Adin Aderemi. I have one of the eggheads, a former technocrat, a seasoned administrator, a man that knows protocol inside out, but by the grace of God today is the traditional royal father of his hometown. Is the Elerimo of Erimo Ijesha, Oba Dr. Michael Odunayo Ajayi, Elerimo of Erimo Ijesha land. Ladies and gentlemen, I also have in the house His Majesty that royally oversees the Agba land, is Alagba of Agba, Oba Ogunwale Olayinka Rufus. Okay, on his way. Yeah, thank you. Onigbaye must also be in the house. Thank you. Ladies and gentlemen, permit me to recognize the mode of dressing of this personality is manly, and we will not address her using the she person, and so we want to recognize him. Permit me to turn English language upside down. He's the regent of Isolo in Akure. Yeah, Princess Oluwatuyi Abibusola. You'll be wondering I use him for him. Yes, in our language, in our culture, in our tradition, she must dress like that to portray that ours is a fatherland. While in America, in Britain, motherland. But ours is fatherland. Put your hands together for me. Yes, I have the traditional chiefs here. Yeah, Kabiyesi is trying to let me know that I shouldn't skip anybody here. And that shows the quality, the quality of the royalty that believes that no, everybody must be recognized. And he believes that everybody can call and we have the high chiefs of Ife land, and of course, Olasode Akinropo Zagios. And of course, I have Adagba of Yeforogi, is Baba here. Okay, Alara Odaye is not here either. Okay. Kabiyesi, with due respect, I want to officially introduce those people you are seeing in white. That is our cultural angels. You know, they are also in white now. Now, they are the Ife spiritualists under the Oonirisa. Ọba Isoro, Ifárotimi, Faloba, Baba Obadiu. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá. These are the people that allow us to know what we call oral tradition about our own culture, our own values, our own tradition. So that, you know, passing from one generation to the other. They are so intelligent and so academically endowed. Even without seeing the four walls of the university, they are encyclopedia, moving encyclopedia of our culture. I appreciate that. We have Oba Isoro. Okay. Okay. Thank you, Kabiyesi. Shall we say Kabiyesi to him?
Wàá káàṣọ
Well, what Kabiyesi was telling me that I should also inform this gathering about their functions is that as we see the priests in churches, they are also the priests of our deities. They speak directly, commune directly with the deities, over 400 of them. And they have what I can call residency in Ife. So these are the ones in charge of them. And anything they say about anything that will happen in Nigeria, anywhere in the world, is final. Ẹ bá ń pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan. Ọba Ìṣòro, ó dàda Ọbalẹ́sùn. Ọbalẹ́sùn, ẹ má bínú o.
aláṣẹ òrìṣà ẹ̀mí rẹ̀ á gún ọkàn rẹ̀ á balẹ̀.
He can speak to A crowd of 5,000 without using microphone. So bulky, so energetic, and at the same time so fantastic. And of course, I have Baba Lokore here, Oba Isoro Abioye Agun.
Kábíyèsí ayé ní ìdààmú máa ń lọ́wọ́ o.
Baba Eredomi is also in the house, Oba Isoro Olaolu Odeyele.
Kábíyèsí ẹ bá lu àpẹ́ o.
And of course, Olori Wareba in the house, my brother Owolabi Aworini. Kabiyesi, with due respect, we have permitted to introduce them as well. These are the people that play the gong, and what they do heralds the arrival of His Imperial Majesty, because it's not an ordinary Oba in Yoruba land. Actually, is the sole authority of the crown in the entire Yoruba world across the globe. Now, please, ẹ bá mi dìde, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. And there are some other young stars there who complement their own effort in heralding the arrival or the departure of His Imperial Majesty at any occasion. Ẹ bá mi dìde.
Ẹ̀là wáyé ọba, ẹ̀là wáyé ọba, àwa ń jayé ọba o, lóòótọ́ nílùú Amẹ́ríkà à ń jayé ọba.
Sir, apart from the fact that they have sonorous voices, they are also poetic and dramatic in their performances. Appreciate them once again. And there is a man here whose mode of dressing is exceptionally different from all others. He has the spiritual prowess to kill an elephant with bare hands, to kill tigers with bare hands, antelope with bare hands. He's there, Oluode.
Ògúnlábà nílé kúlẹ̀pẹ̀ lẹ́yìn ẹni àwùjọ lákàáyé ìjàmbá olúwa kúkú sí ó. Ògún ní rúmọlẹ̀ ọdẹ àwọn bàbá tẹ̀yìn wẹ̀lógún ní ọmọ àpògùn rìn. Ọba tó mọ́lẹ́sẹ̀ lórí ọba ìkìlá ní òrìṣà.
Sir, you know them here yourself, but I must also introduce them because they are good ambassadors of not only Ife land, not only Yoruba land, but of Nigeria and Africa continent as a whole. These two ladies are here. They have done fantastic. They have done excellent, and we are proud of them. One of them is a princess. The other is also a princess. But permit me, because Kabiyesi is here, let me introduce Princess Gbemi Folarin here. Stand up for recognition. Can you see her?
No.
Now please stand up again. Please sit down. And the other person is well known to you as well. Agile. She's been moving up and down. And she has not, we've not seen traces of leanness in her. Remidu Ile is there. Please appreciate her. My name is Abiodun Olarewaju. Thank you very much.
Thank you so much for those wonderful introductions and a little bit of your history and culture that most of us here have never seen before. And we very appreciate that opportunity. We really do. I would like to take the liberty of introducing our wives, because we have our wives here as well, our three owners, and we'd be definitely in trouble when we got home if we didn't introduce our wives. So I'm going to take the pleasure of doing that. Here to my right, we have Lana, Jimmy Garvin's wife. We have my wife, Winnie Turner. We have Van Jones' wife, Diane. And I'd also like to introduce some of the key players that allow the three owners here to have a successful golf course and a successful operation here, because without those individuals, we would not be a success. And one of those individuals is standing behind me, or in front of me, but behind you all, and that is our executive administrator, Linda Hart. Linda? I don't see our PGA certified golf pro. Oh, well, he's out on the golf cart driving with an individual around. But that individual can give you golf lessons and help improve your game. He helps Jimmy Garvin with everything, anything he needs to have done here at the golf course. And I'm so proud of him because he's only about 26 years old. He's a graduate of the University of Maryland Eastern Shore, which is a historically black college and university located here in Maryland. And it's the only historically black college and university that has a golf management program. So we're very proud of Anthony Long. Another individual that we have here in the golf course, which just came on board, is our chef, Danny Todd. Danny Todd is responsible for the food that you're going to eat in just a few minutes. So if you don't like it, he's in the back and his name's Danny Todd, so please let him know he's our new chef. So we're very, very proud of that. And as you walk around, you'll meet that help run the operation. Our newest employee that we're actually bringing on board, who's going to take over the logistics of operating and maintaining our golf course, that is the grounds of it. And he's coming from up in Maryland, and he happens to be down with his lovely family. And I want to introduce to you Brian Judd, and his wife Barbara, and his son Alex. They'll be here, so they'll be helping us out. I believe Jimmy, have I introduced everybody?
Yes.
Okay.
Mayor Sims. Mayor Sims is in the house.
Oh, okay. Thank you very much. Got it. Trying to see.
Mayor.
The mayor. Mayor Sims, right? Got it. Mayor. Thank you. Am I missing anybody else? Okay.
Anthony just showed up in the back. So Anthony.
Oh, Anthony, oh, there's Anthony Long. He's in the back there raising his hand. He's our golf pro. So he'll be giving some lessons out there today to help you out. At this time, I know you all have come a long way. You've been up most of the day. We would like to now have a buffet reception for you all so that you have some energy to go out here, maybe swing a club, and to get a tour of the 18-hole golf course that we have here. So at this time, I believe, Linda, are we ready? Okay, we would, excuse me. Okay. You know what? We're gonna hold off on that. We want two things to occur first. Yes. The King, His Imperial Majesty would like to address the crowd at this time, and then after that, let Van Jones give you a little briefing about our vision for what we see here. So at that time, His Imperial Majesty.
Aláṣẹ òrìṣà.
Good afternoon, everyone. Today, we're here gathered again, basically to edify our Creator, God Almighty. And for a simple reason that our brothers, our blood brothers and sisters of African descent are making very positive impact in this part of the globe That they reside. From statistics, we're told that several thousands of golf courses in the whole of North America, with focus in the United States of America, 4 out of all the golf courses are owned by African Americans. We're privileged to be in one of the 4, if I am correct. I stand to be corrected.
You're one of the four owners of, there's six golf courses, but there are only four owners of those because Sheila Johnson owns three of them.
Oh, okay. So that means I'm still a bit, I'm not too far from the truth.
Yes, you're correct.
You are correct, Kábíyèsí.
You're correct.
So, and one of the golf courses fully owned by our brothers and sisters of African descent, we are opportune to be here today. I think they deserve a round of applause. On behalf of our entire crew and all the kings that we came today, we're very proud of you. And it's a visit that will never be forgotten in the history of Black race. The truth be told again, it has been proven that all humanity came out of Africa, irrespective of your color. We are all the same in the presence of our Creator, God Almighty. And the truth be told again, the general belief of African descent all over the world are the stigma of saying they're slaves. No, we are from the source. We are the custodian that you left behind from where you came from. The truth be told, you are not slaves. You were just enslaved. We need to let each and every African American all over the world know this fact. You are no slaves, but you are enslaved. It's important for us to know this because it is only we Africans that can do the job. Why Africans? Why not Chinese? Why not Asians from Mongolia? Why not the Arabs? Why not the Caucasians? Why Africans? Our Creator is a complete God. Is a God of completion. He knows that we have the strength, we have the resilience, we have the stamina to do the job. Impactful job that the entire world is benefiting today. Because civilization started from Africa, and we are the one that implemented it physically. It is only Africans that can see, that can sustain walking for thousands of miles. It is only Africans that have that physical and mental strength.
Somebody must do the job. They should all know that they have origin. They have a source. They came from somewhere. They did not fall from the tree. If you peel the skin of a black man, the next layer of skin that you will see is the same skin with our white folks. It has been proven scientifically too. We are all cut out from the same cloth, irrespective of our color. It is high time for all of us to love one another. It is high time for all of us to come together and make this world a better place. Forget the past. We should be proud of our achievement. This is one of the achievements of African descent. We suffered. Our ancestors suffered, yes. We were punished, yes. We went through several rigors, yes. But that is basically sense of responsibility. Somebody must be responsible to carry out the job on behalf of others. So today, it is very important to us that we are here to come and celebrate with you. And our objective is basically peace, harmony across the entire globe. And for you to remember that you came from somewhere. We all need to join hands together to make that center where you all came from to be very good, to be very ideal, because strength lies in the center. Things like this, don't be surprised we will start inviting you to come down to Africa for us to implement initiatives like this to your motherland. Motherland is beckoning on you. And you have to come. It's an obligation. It is compulsory. You all have to come. Because that is your source. That is your origination. At some point, the entire Africa, there were no boundaries. We were all one happy family. Nothing like Ghana, nothing like Nigeria, nothing like Ethiopia, nothing like Sierra Leone. It was just Africa. I see it at every occasion in this course of our mission. Berlin Conference of 1884 came about division across the entire African continent. But nobody can take away our strength, our resilience. We all need to come together and make the center a better place. We're very proud of you. I, for one, I don't think I'm going to leave here today.
Àrólé Oòduà. Union Value Occasion.
Because when I see successful people that are doing so well, I'm always very excited. My spirit is in an excitement mode. Maybe my fellow kings and my brothers and my wife will tell me we need to go and sleep. I don't think I'm going to leave here today.
Lọ́gbà àlejò tọ́jú lé.
Once again, thank you for this honor. Thank you for this moment. And thank you for providing your time. God bless you all.
Ọdúnlàjọ. Wájú.
Thank you so much, His Imperial Majesty. At this time, I would like to ask a favor you for the Marlton, from the Marlton, and that is for a blessing of prosperity for you to send upon the Marlton here.
You will get that. And before we leave, you will see the mysteries of God. You will feel the impact that your origination, where you came from, their footprint is here, the footprint of our ancestors. And your golf course will never remain the same again.
Thank you.
Spirit is excited. All our ancestors and all the divine spirits are all excited too. And you will feel the impact before we leave this place. And so shall it be.
Thank you. Thank you, His Imperial Majesty. At this time, I want to take just a few minutes because I want to make sure we share with you, His Imperial Majesty, our vision, what we have for this golf course, and then I could take you and the Queen on a ride and tour of the golf course to let you see what we have here, and we'll let the rest of the party stay here, have some food, enjoy themselves, and then if there's any of your official party that would like to come with us, they're more than welcome to join us as well. But at this time, if we could take a few minutes, I'd like for Van Jones to share with you the vision that we have here for the Marlton, because I think you'll be happy.
Onídìí gbogbo yín lọ, ẹ lọ jẹun, èèyàn kan kó tẹ̀lé mi, ẹ máa complain, ẹ lọ jẹun.